Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Adédọ̀tun Ògúndèjì. Èmi ni alákòóso ibi iṣẹ́ èdè Yorùbá ní fáfitì ti ìlú Ìbàdàn. Àwọn tó wá ní ọdún yìí, ọmọ 10 ló wá láti Amẹ́ríkà. Ní èṣín, ọmọ 8 ló lè wá. Ṣé mọ̀ pé ní èṣín yẹn a ṣẹ̀ṣẹ̀ ń jáde kúrò nínú Ọlọ́run ní jẹ́ ká rátìmọ́lé, àtìmọ́lé COVID ni. Ṣùgbọ́n 8 ni wọ́n ọdún yìí, wọ́n tún lé méjì, wọ́n jẹ́ 10. Ṣùgbọ́n kí àwọn 10 yẹn tó dé, a ti ní ọmọ kan nílẹ̀ tó ń wá láti China, tóun ti ń kọ́ Yorùbá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tó àwọn yẹn wá dé tó rí wọn, ó wá bẹ̀bẹ̀ wípé ká jẹ́ kó ń darapọ̀ mọ́ wọn, ká kúkú máa kọ́ wọn papọ̀. So gbogbo wọn wá jẹ́ 11 báyìí. Ìyàtọ̀ tó tún wà ní wípé ọ̀gá tó kó wọn wá ní èṣín ọkùnrin ni, òun kọ́ ló kó wọn wá lọ́dún yìí. Obìnrin ni ọ̀gá tó kó wọn wá ní ọdún yìí. Arábìnrin Olúwafúnmikẹ́ Ògúnyá, òun ni ó kó wọn wá lọ́dún yìí. Ìyàtọ̀ tí pàtàkì tó tún wá wà ó ní wípé nínú àwọn 11 yẹn, aláwọ̀ funfun pọ́nbélé wà lára wọn. A rí méjì tó jẹ́ aláwọ̀ funfun èbó papọ̀ mọ́ ọmọ tó wá láti China. Wọ́n jẹ́ mẹ́ta bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ aláwọ̀ funfun pọ́nbélé. Ṣùgbọ́n àwọn 8 yòókù wọ́n jẹ́ ọmọ ọ̀hún náà ni wọ́n o, tó jẹ́ pé wọ́n bí sọ́hùn, wọ́n lè jọmọ wa níbí o. Ìyẹn ni pé tó jẹ́ pé àwọn òbí wọn tó bí wọn jẹ́ ọmọ ibí, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀hún ni wọ́n bí wọn sí láti kékeré wọn, wọn ò mọ àṣà míì tàbí èdè míì ju èdè ọ̀hún lọ. So wọ́n dẹ̀ ti ń kọ́ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́hùn díẹ̀ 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 kí wọ́n tó wálé láti wá tún wá ṣe ètò ìfaramọ́lé ní ilẹ̀ Yorùbá síwájú sí i. Lára ohun pàtàkì tí a ti ń kọ́ wọn, òun náà ni ìkíni. Wọ́n ti kọ́ ìkíni tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́hùn, ṣùgbọ́n nígbà tí a tún débí, a tún tẹ̀síwájú. Ẹ mọ̀ pé ìkíni Yorùbá kẹnu. A tún ṣìkà rẹ̀ lóríṣiríṣi ọ̀nà hàn wọ́n. Ní ṣe ìgbà tí wọ́n dé ibí yìí, a ti fi eré ẹ̀ṣà egúngún, a ti fi dá wọn lẹ́kọ̀ọ́. Ìdánilẹ́kọ̀ọ́ kan wà tí a máa ń ṣe fún wọn nípa oúnjẹ ilẹ̀ Yorùbá àti bí a ti ń sè é. So, a ti ṣe oríṣiríṣi rẹ̀ fún wọn báyìí nísìnyí. Wọ́n ti kọ́ bí a ṣe ṣe ìrẹsì ọ̀fadà láti ilẹ̀. Wọ́n ti kọ́ bí a ti dín àkàrà àti bí a ti pọ́n mọ́ínmọ́ín. Wọ́n sì ti ro àmàlà, àmàlà ẹmẹ́lẹ́, oríṣiríṣi ọbẹ̀ òun náà ni wọ́n sì fi la ni wọ́n fi ń ṣe fún ata díndín ni o, ewédú ni o, gbẹ̀gìrì ni o, ẹ̀fọ́ rírò ni o, gbogbo yẹn náà ni wọ́n ti kọ́ wọn. Torí náà, bí a ṣe ń kọ́ wọn ní èdè wípé bí a ṣe ń ṣe ìtàkùrọ̀sọ ní èdè Yorùbá náà là ń kọ́ wọn ní àṣà Yorùbá. Ṣé ẹ mọ̀ pé gbogbo rẹ̀ náà wọnú ara wọn ni, ìkan kò ṣeé fi sílẹ̀ wípé èkejì lòun ó dì mú.
Ohun mìíràn pàtàkì tí a tún máa ń ṣe fún, tá a máa ń ṣe fún rí pé wọ́n ṣe ó ní pé a máa ń mú wọn lọ sí àárín ọjà, wípé kí wọ́n rí bí ọjà ilẹ̀ Yorùbá ti rí. Ara àwọn nǹkan tí wọ́n ti kọ́ ní kíláàsì nípa iye owó, òǹkà àti iye owó, bá a ṣe ń ka ní owó ní Yorùbá. Wọ́n wá lọ sí ọjà, wọ́n ó lọ dánra wò. Wọ́n ó tún ní àǹfààní láti bá àwọn ará ọjà sọ̀rọ̀. Gbogbo nǹkan tí wọ́n ti fi hàn wọ́n nínú kíláàsì, yálà nínú àwòrán ni o, tàbí tí àwọn olùkọ́ ti sọ fún wọn o, wọ́n á tún ní àǹfààní láti rí. Yàtọ̀ sí eléyìí, a tún máa ń mú wọn káàkiri ní òpin ọ̀sẹ̀ lọ sí oríṣiríṣi àwọn ibi pàtàkì pàtàkì tí àṣà gúnlẹ̀ sí ní ilẹ̀ Yorùbá, tàbí tí ó jẹ́ orírun ìtàn, ìṣẹ̀lẹ̀ gidi ní ilẹ̀ Yorùbá. A máa ń mú wọn lọ bẹ̀. A ti lọ mú wọn lọ sí Ìdí Olúmọ ní Abẹ́òkúta. A ti mú wọn lọ sí Ilé Ifẹ̀, ní ìdí Ọbàtálá, ní ìdí Oòduà, òrìṣà Odùduwà. A mú wọn dé ààfin Ọ̀ọ̀nìrìṣà. Káàkiri káàkiri ní Ifẹ̀ bẹ́ẹ̀. A tún ti dé Ọ̀ṣun Òṣogbo náà. A sì lérò wípé a tún lọ sí àwọn ibòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní kí wọ́n tó lọ. Ipa àkọ́kọ́ tí mo lérò wípé bí àwọn ọmọ wọ̀nyí bí wọ́n ṣe ń wálé wá kọ́ èdè Yorùbá ni pé yóò jẹ́ kí Yorùbá, èdè Yorùbá àti àṣà Yorùbá kó tún di ìlú mọ̀ọ́ká sí káàkiri àgbáyé. Lóòótọ́ Yorùbá ó ń gòkè àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa láti ayébáyé gan-an, Yorùbá ti ń gbéra sọ, tó ti tàn káàkiri àgbáyé. Ṣùgbọ́n wípé àwọn èèyàn wọn wá tún wálé wá kọ́ sí, yóò jẹ́ kí ó tún dunlẹ̀ dáadáa sí ní ọ̀hún yẹn. Àwọn tí wọ́n wá yìí, wọ́n lè máa fọwọ́ sọ̀yà wípé àwọn débẹ̀, àwọn rí, àwọn gbọ́, àwọn sì lè sọ. Wọ́n tún lè máa kọ́ àwọn míì ní èdè àti àṣà Yorùbá. Nǹkan táwọn ti kọ́, wọ́n lè máa fi kọ́ wọn. Ìyẹn ojú kan tọ́rọ̀ yẹn ní. Ojú kejì tó tún ní o ní pé, ṣé ẹ mọ̀ wípé àwa náà ní àléébù ní àhín níbí yìí? Àwọn ọ̀dọ́ wa wọn ò gbọ́ Yorùbá mọ́, wọn ò sì lè sọ. Èyí ṣe ni láàánú púpọ̀ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n àǹfààní tí wíwá àwọn akẹ́kọ̀ọ́ láti òkè òkun yìí tó wá ní fún wọn, tó ní fún irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ tí wọn ò gbọ́ Yorùbá, tí ó ní pé yóò jẹ́ ìpèníjà fún wọn nígbà tí wọ́n bá rí àwọn ará òkè òkun, àwọn tí wọn ò bí sí ibí, àwọn tí ètí ẹ̀ ṣe Yorùbá, tí wọ́n ti ẹ̀ jẹ́ aláwọ̀ funfun, tí wọ́n rán Yorùbá lẹ́nu pọ́nránpọ́n, tí àwọn ò sì wá gbọ́ kankan. Ó yẹ kójú ó tì wọ́n káwọn náà wá pinnu báyìí pé àwọn ò mọ̀ sọ èdè yìí, wípé nǹkan àmúyangàn ni. N tó mú kí ará òkè òkun fi wá máa kọ́ èdè náà ní ibí, a jẹ́ pé nǹkan ń bẹ níbẹ̀. Nítorí náà, a rò pé yóò jẹ́ ìpèníjà fáwọn náà. So ọ̀nà méjì tá a rò pé àǹfààní yẹn pín sí nìyẹn. Ìmọ̀ràn mi náà ni wípé irú ìmọ̀sílára bẹ́ẹ̀ yẹn kò sunwọ̀n tó, kò dára tó láti máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Kò sí nǹkan téèyàn lè fi èdè Gẹ̀ẹ́sì ṣe téèyàn ò lè fi Yorùbá ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú èmi yìí báyìí nísìnyí, ọ̀jọ̀gbọ́n ni mí nínú èdè àti àṣà Yorùbá. Mo sì ti kọ́ oríṣiríṣi àwọn ọmọ tó jẹ́ pé inú mi á máa dùn láti gbọ́ ibi gíga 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 tí wọ́n wà lónìí. A rí èyí tó jẹ́ pé ó jẹ́ ọ̀gá ní báńkì. A rí ní àwọn ilé iṣẹ́ ńláńlá, ní ilé iṣẹ́ ìjọba. Kò síbi tí ènìyàn ti lè ṣiṣẹ́ tí àwọn tó kọ́ èdè Yorùbá tí wọn kò ti lè ṣiṣẹ́. Nítorí náà, èmi lérò wípé àìmọ̀kànmọ̀kàn òun ni ó mú kí àwọn tí wọ́n nírú èrò bẹ́ẹ̀ yẹn kí wọ́n máa nírú èrò bẹ́ẹ̀. Nǹkan àmúyangàn ni wípé mo gbọ́ èdè abínibí ilẹ̀ bàbá mi, mo lè kọ sílẹ̀ nínú ìwé, mo lè fi dárà tí mi ò tí tó wù mí. Wọlé Ṣóyínká tẹ̀ ń rí yẹn, nǹkan tó mú kí Gẹ̀ẹ́sì rẹ̀ kó yí kó gbajúgbajà ó ní wípé Yorùbá tó jẹ́ pé ó fi ń ó fi ó fi ó wà lábẹ́ Gẹ̀ẹ́sì tó kọ, torí pé tó bá jẹ́ pé Gẹ̀ẹ́sì gbẹrẹfu táwọn Gẹ̀ẹ́sì lè gbọ́ ló ń kọ, kò sí bí ó ṣe jọ wọ́n lójú, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Ṣùgbọ́n nígbà tó bá tó fi èrò àti àṣà Yorùbá tó wá fi èdè Gẹ̀ẹ́sì yẹn gbé kalẹ̀, àwọn yẹn ó kà kà kà, kò ní yé wọn, wọ́n wà bẹ̀rẹ̀ sí ṣèwádìí lórí rẹ̀. N tí àwọn ò mọ̀ nìyẹn wípé Yorùbá wọn, àṣà abínibí wa yìí, ó wúwo púpọ̀ púpọ̀, ó lọ́rìn. Bẹ́ẹ̀ náà ni tàwọn Ìgbò, Chinua Achebe, n tó mú kó gbajúgbajà nìyẹn. Ngugi ní láti apá ìlà oòrùn Áfíríkà, nǹkan tó mú kó gbajúgbajà nìyẹn. Àṣà abínibí tí wọ́n fi wá gbé sí abẹ́ Gẹ̀ẹ́sì tí wọ́n ń kọ́, òun ló jẹ́ kí wọ́n gbajúgbajà. Nítorí náà, ẹni tí ó bá mókè, èèyàn ò lè mókè láì tó jẹ́ pé nǹkan oníkan ni ó máa pọ́nlé, ni ó máa dúró lé, kò lè mókè kankan. Ṣùgbọ́n tó bá mú tiẹ̀ tàbí ní bíi tiẹ̀ tó mú tó gbé lárugẹ, yóò jọ àwọn èèyàn lójú, torí yẹn làwọn èèyàn yòókù ò mọ̀. Àwọn èèyàn yòókù ti mọ gbogbo àwọn ará òkè òkun yẹn, kí lẹ fẹ́ sọ fún wọn nínú Gẹ̀ẹ́sì? In fact, àwọn tó ń kọ́ èdè Gẹ̀ẹ́sì ní ìsìn ní fáfitì tí wọ́n ń ṣe gbogbo, kò sí Shakespeare nǹkan kan ni wọ́n, kò sí nǹkan tí wọ́n fẹ́ kọ́ tó tuntun nú ẹ̀. A rí wípé àṣà Yorùbá yìí náà làwọn náà wá ń gbé tí wọ́n ń kọ́, even dídé pàápàá ní èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń kọ́. Torí náà, kí gbogbo wa ká gbárùkù ti àṣà àti abínibí ilẹ̀ wa, kẹ́nì kankan má tijú àṣà àti èdè Yorùbá mọ́ o.